Ìjà tá a fẹ́ jà yìí, right wa ni, àwa la nílẹ̀ wa. Àwa bá ẹnì kankan nínú lórí ilẹ̀ bàbá rẹ̀ ká ní kó kó mẹ́ka mọ́ para wọn. Ilẹ̀ bàbá wa la fẹ́ jà fún.
Bẹ́ẹ̀ni.
Ànísàṣe dàrí bọ́wọ́.
Àṣẹ wà.
Ayé la máa jà mẹ́.
Àṣẹ.
A ti bẹ̀rẹ̀ nìyẹn, kì í ṣe pé à ń dáwọ́ dúró rárá. Gbogbo olú forest wa pápátá, ẹni tá a bá ti bá bẹ̀, criminal nìyẹn. Criminal nìyẹn.
Confirm.
Ọba fẹ́ gbé bọ́ǹgbòrò ọmọ Nàìjíríà bánu reserve wa, criminal nìyẹn.
Bẹ́ẹ̀ni, confirm.
A máa flush, a máa ṣe kí ni?
A flush wọn jáde.
Èmi nìyẹn. Ìkejì ni.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wá gbọ́ nǹkan tí Chief Olóyè Sunday Igboho èyí tán sọ o. Wọ́n ti sọ̀rọ̀ jáde, àwọn náà ti sọ̀rọ̀ jáde lórí ọ̀rọ̀ ìrù ẹkùn àtọ̀rọ̀ security tó mẹ́hẹ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú bàbá wa ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo, ẹ wá nǹkan kẹfìdílé kẹ wá gbọ́ nǹkan tí Chief Olóyè Sunday Igboho èyí tí wọ́n sọ fún alára wọn.
Ọlọ́run ní jẹ́ ká yóò mú wa o.
Àṣẹ wà.
Àní ṣiṣẹ́ sí. Àní sì ìjágbé.
Àṣẹ wà.
Àṣẹ ìlànà máa máa ṣe.
Àṣẹ.
Ẹgbẹ́ tí mo dá sílẹ̀ ní ìsọpọ́ọ̀tì gbogbo ẹ̀yin tó jẹ́ tèmi, tẹ̀ ń tẹ̀lé mi, tẹ́ fọkàn tán mi, tẹ̀dẹ̀ nígbàgbọ́ náà Ọlọ́run kí sówó ni mò ń fún yín, kí ṣe kankan mo gbé fún yín, tẹ̀lé dúró tì mí nígbà sọ̀rọ̀, nígbà gbogbo ẹ̀ dúró ẹ̀ẹ́dẹ̀ lọ. Wọ́n sì bú wa tó, wọ́n sì yẹ̀yẹ́ wa tó, kálukú dúró pé no, àwà pẹ̀lú ẹ̀, Ọlọ́run máa wà pẹ̀lú gbogbo.
Àṣẹ wà.
Ẹnìkan kò ní kú mọ́ mi lọ́wọ́.
Àṣẹ wà.
Èmi náà ní kú fún yín.
Àṣẹ.
Orúkọ ẹgbẹ́ wa yìí ni Ìrù Ẹkùn, kò sí fi lájà lọ́wọ́. Ìrù Ẹkùn.
Kò ṣeé fi lájá lọ́wọ́.
Ẹgbẹ́ yìí báyìí nísìn, a máa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ gbogbo inú forest wa, gbogbo inú reserve wa pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Gbogbo ilẹ̀ Yorùbá ni, including Kogi, Kwara, Èkìtì, Lagos State, Ondo, Ògùn, Ọ̀yọ́ State tèmi gangan wà, Ọ̀ṣun, gbogbo inú forest wa pátápátá. Mo ti sọ enough is enough fáwọn terrorists tó ń wọnú gbogbo wa káàkiri. Bá àwọn bàbá wa, gbogbo àwọn bàbá pátápátá, látòrí number one, bàbá wa ní
Kábíyèsí.
Bàbá mi Olúbàdàn.
Kábíyèsí.
Bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n àgbẹ̀ ọmọ bàyàwó.
Gbòsà. Gbòsà.
Bàbá wa Ọlọ́wọ̀.
Kábíyèsí o.
Èwí.
Kábíyèsí o.
Aláké.
Kábíyèsí o.
Ìjàlẹ̀, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá.
Kábíyèsí o.
Bàbá wa Ajérò.
Kábíyèsí o.
Dé gbogbo Ọ̀kà pátápátá.
Kábíyèsí o.
Gbogbo
Bá mi yà fún mi gbà. Kábíyèsí o.
Bàbá wa Aláàfin náà wà ń bẹ̀. Ó tà kọ́kọ́ yẹn àdọ́wọ́wú. Àfọmọdé ṣe. Lẹ́yìn náà, àdúpẹ́ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́njẹ́ mi wọ́n gùn.
Àṣẹ wà.
Ọlọ́run jùmọ̀ láṣeyọrí.
Àṣẹ.
Ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí, politics. Àwọn olóṣèlú kan ni wọ́n lọ kó àwọn terrorist yẹn jọ láti mọ Peter wa Yorùbá lábẹ́lẹ̀ Yorùbá níbi tó pèsè.
Ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ bẹ̀. Mo ń gbé yín.
Ọkàn wa balẹ̀, bá ń lọ sóko, kò sí ọ̀nà tó tó di pé àwọn kan lo game fún Jonathan gbà yẹn láti gbàjọba yẹn jẹ́ ní àwọn Buhari nígbà náà láti fi rọ̀. Àtìgbà náà láti ní problem ní Nàìjíríà kó tó di pé wọ́n expand wọlé Yorùbá, wọ́n tó wá wọ gàngàn gbà yẹn. Àdúpẹ́ pé Ọlọ́run ṣẹ́gun ìgàngàn yẹn fún wa. Ọlọ́run ṣùgbọ́n tó àwí ńgbà yẹn, àwọn kan bú wa, àwọn kálukú sọ tiẹ̀. Àwa dúpẹ́ pé Yorùbá ló wà ní president wa lẹ́nu. Ọlá pé Yorùbá ló wà ń bẹ̀ làǹfààní tèmi rí jẹ tí mo fi wà nù lé mi. Kọ́lọ́n jẹ́ mi bàbá Tinubu gùn.
Àṣẹ.
Ẹ tó bá wá ṣe ní lóore, ọpẹ́ làádú. Tá a bá wò ó pé bàbá Tinubu ṣe mí lóore, gbogbo ohun táwọn olóṣèlú wa, àwọn olóṣèlú wèrè kan tí wọ́n lọ kóra wọn jọ láti fi àwọn terrorist bàjọba bàbá yẹn jẹ́, tèmi bá fold hand mi pé ọ̀kan mi nà èmi sáà ti gba freedom, kò dáa, àti pé yòó mọ́re nìyẹn. Mo dẹ̀ mọ̀ pé ẹni tẹ́ fẹ́ràn mi pọ̀ rẹpẹtẹ. Pé ibi tí mo bá ń lọ lẹ́ ń lọ.
100.
Mo táwọn náà lè ṣe ni pé ká bọ́ sínú igbó, Gbogbo ibi táwọn Fúlàní lọ hide sí, àwọn terrorist wọ̀nyí, kódà bọ́ jẹ́ Yorùbá labá bá nínú reserve wa, terrorist yẹn. Wọ́n tó bá jọmọ Nàìjíríà tó tọ́ tọ́ dẹ̀ jẹ́ ègìrì mọ́ bọ̀ láàrin ìlú kájọmọ gbé.
Confirm.
Wọ́n tó bá ń gbé láàrin ìlú, àní problem pẹ̀lú ẹ̀ bọ̀. Gbogbo anybody, ìbáàjẹ́ Fúlàní ni o, ìbáàjẹ́ Yorùbá labá o, ìbáàjẹ́ Ìgbò, anybody tá bá ti bá nu forest wa ń bí nílẹ̀ Yorùbá ń bí, criminal ni. Torí bàbá Tinubu ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì. Gbogbo àwọn olóṣèlú tán lọ́dún lọ́gbọ́n pé àwọn ọmọ òfin yẹn dàlúrú, wọ́n fi sọ pé ìjọba bàbá yẹn ọ̀dà, àwọn oníjó sẹ́lẹ̀ kejì rọ́lẹ̀ pa. Bẹ́ẹ̀ bá ní orí yíyí, àwọn àjọ sọ pé ẹ̀ ní wèrè, ẹ̀ tó lárúmọ, àwọn àjọ onígbà fún yín. Bàbá wọlé ẹlẹ́ẹ̀kejì.
Àṣẹ.
Àjọ ọ̀dà lórí ilẹ̀ Yorùbá.
Àṣẹ wàá.
Tó fún díẹ̀ yìí, gbogbo àwọn tá a fi ṣe coordinator, ẹ kọ àpòyìn ní banner, àfún kálukú ní state kọ̀ọ̀kan banner yìí sí irú ẹkùn kò sí fi lájà lọ́wọ́. Ajá ò ní dógó ẹkùn láéláé. Gbogbo anybody tá a bá ti bánu reserve wa, criminal ni.
Bẹ́ẹ̀ ni, confirm.
A máa flush, a máa ṣe kí ni?
A flush wọn jáde.
Kíní nìyẹn. Ìkejì ni pé tá a bá ti gbọ́wọ́ nísìn, àwọn bàbá wa máa gbé wa dáadáa. A láti gáàdì gbogbo. Mo ti sọ fún wọn, wọ́n máa ra ọ̀kadà, wọ́n gbọ́dọ̀ ọ̀kadà dáadáa fún wa. A mọ̀ fi pàtó gbogbo ní oko, àwọn àgbẹ̀ ó lè mọ̀ra ìdáko dáadáa ń sìn, torí pé bàbá dáadáa, bàbá Tinubu, àwọn èèyàn burúkú kan ń sìn, wọ́n ti ń gádà ara wọn pé ẹjá mọ̀ dà láàmú, ká mọ̀ dàjọba yẹn láàmú, bá ṣe ṣe fún Jonathan yẹn, ẹjá ṣe bẹ́ẹ̀ fún. Ṣùgbọ́n àwọn adájọ́ mọ̀ rẹ̀ làwọn onígbà àwọn la gbọ́dọ̀ wá àlàáfíà fáwọn family wa. Bàbá gẹ́gẹ́ sọ pé àwọn tí wọ́n ń ká mọ́ kó tó ń ká mọ́dò tó ń dà láàmú yìí, wọ́n fẹ́ mọ pa yìí, àwọn náà dìbò fún wọn. Ẹ̀yọ́ mọ̀ mi, gbogbo tẹ́lẹ̀ bá ní lọ gbọ́ pọ̀. Bàbá mi Olúgbọ́n, Olúgbọ́n àgbẹ̀ ọmọ bàyàmù, ó ní sọ́nà
Kábíyèsí o.
Ṣe kábíyèsí fọlúgbọ́n.
Kábíyèsí o.
Bàbá dúró tì mí, àwọn náà gbọ́dọ̀ mọ pàtàkì ẹ. Àtijọ́ yẹn sì tí wọ́n ti ṣe tọ̀yọ́ sí bàbá òsùn Sunday mọ́ ní bàbá mi kí ló ń wò adúpẹ́ lówó àwọn DSS, sójà, ọlọ́pàá, wọ́n ti try, àwọn fi sùúrù ṣe, wọ́n fi lè rescue àwọn ọmọ yẹn, torí ẹ̀mí ṣe pàtàkì fún ìjọba. Òní kẹfẹ́ kẹ́nìkan kan kú. Kọlọ́mbà dáàbò gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wa pátápátá, kọlọ́mọ fún wọn lẹ̀, kọlọ́mọ jẹ́ wọn bọ́wọ́ terrorist. So nǹkan táwọn náà ní síta lè ṣe ni pé ká fún wọn support, ká sì kí ni?
Àfọ̀n support.
Ẹ dẹ̀ mọ̀ pé mi ní disappoint yìí. Kì í ṣe pé màá ní kẹ́ mọ̀ so èmi gẹ́gẹ́ máa tẹ̀lé ní any state kọ̀ọ̀kan lájọ mọ́ lò lájọ mọ́. So now nísìn, ẹ̀yin coordinator, ẹ gbà banner, ẹ bá gba àwọn local government yìí sọ̀rọ̀ dáadáa. Kì í ṣe pé ọ sọ pé torí pé mo ń support, mo sì ru ẹkùn, kọ́ ọmọ lọ gba ìyàwó yàwó, tàbí kọ́ ọmọ lọ dá síjà nǹkan tí ọkàn kì í sọ pé kọ́ ọmọ lọ mọ̀ gógóró wọ́n tó bá lọ ń já tó ń tọ́ lọ́n lọ sójú ìjà, ọlọ́fẹ́ wọnú gbó lọ fèsì terrorist, wọ́n lọ mọ̀ gógóró yó.
On your own.
Ọlọ́run jẹ́ nìkan kan kú o.
Àṣẹ.
Ẹ mọ́ fi jàjà gbòòrò, ẹ mọ́ mọ́ lọ sọ pé nìkan ti sẹ̀mí tẹ́lẹ̀, mo ti gbọ́ ìrẹ́ òkú ká mọ́. Irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o. Ìwọ́n tó bá ṣerú nǹkan báyẹn, ìyàwó criminal ni ẹ o. Ìwọ́n tó bá ṣerú nǹkan báyẹn, criminal ni ẹ. Ẹ mọ́ fi jà ló tá a fẹ́ ṣe ni pé gbogbo inú forest wa, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ nígbàgbọ́ pé àwọn alágbára tó jẹ́ confam tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàndọ́kàn, tí wọ́n fẹ́ kí Nàìjíríà dàrú, wọ́n bẹ pẹ̀lú wa o. Kémi tó bọ́ta kí tó mọ̀ sí nǹkan màá ní àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá, tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo ọmọ Nàìjíríà, wọ́n bẹ lẹ́yìn wa, tí wọ́n fẹ́ àlàáfíà fún wa, wọ́n wà pẹ̀lú wa dáadáa. Ẹ ká ṣe báyìí. So ẹ kọ lẹ́tà pẹ̀lú lẹ́tà ẹ̀dẹ̀dẹ̀ wa, ẹ kọ sí gọ́ọ̀mẹ̀ state yìí, gọ́ọ̀mẹ̀ ń retí lẹ́tà yìí. Ẹ kọ sáwọn ọba wa, local government to local government, àwa ta jẹ́ sọ aláàbò ní support ìjọba Nàìjíríà ti ń bẹ́ẹ̀ láti mọ́jẹ́ kílù ọ̀dà kí ààbò wà fún gbogbo àwọn mẹ̀kúnnù. A fẹ́ bẹ̀rẹ̀ ṣe báyìí láti wọnú forest wa. Ẹ kọ sọlọ́pàá, SNC, commissioner of police, SNC, director of SS. Ẹ fọkàn yín balẹ̀, wọ́n retí lẹ́tà yìí. Èmi ni mo sọ fún yín.
Ó ṣá. Number one. Yóò ṣá.
Wọ́n retí lẹ́tà yín pẹ̀lú ẹ̀wù, gbogbo ẹ̀wù ìdánimọ̀ yín. Kí la máa ṣètò bí kálukú ṣe tó ti yé sìn.
Mo dẹ̀ fi ń dá yín lójú pé nǹkan kan ò ní ṣe yín.
Àṣẹ.
Ń lọ rí, a máa bọ̀ rí.
Àṣẹ wá.
Ikú èkéjò lẹ́sẹ̀.
Àṣẹ wá.
Torí pé ìjà tá a fẹ́ jà yìí, right wa ni, àwa la nílẹ̀ wa. Àwa bá ẹnì kankan nínú lórí ilẹ̀ bàbá rẹ̀ ká ní kó kó mẹ́ka mọ́ para wọn. Ilẹ̀ bàbá wa la fẹ́ jà fún.
Bẹ́ẹ̀ni.
Ànísàṣe dàrí bọ́wọ́.
Àṣẹ wá.
Ayé la máa jà mẹ́.
Àṣẹ.
A ti bẹ̀rẹ̀ nìyẹn, kì í ṣe pé à ń dáwọ́ dúró rárá. Gbogbo olú forest wa pápátá, ẹni tá a bá ti bá bẹ̀, criminal nìyẹn. Criminal nìyẹn. Ọba fẹ́ gbé bọ́ǹgbòrò, ọmọ Nàìjíríà jọ gbogbo wa, bọ́ǹgbòrò kájọ mọ́ gbé ẹ ní gbogbo game òṣèlú, politics, gbogbo nǹkan ẹ̀ ń fi ẹ̀mí àwọn èèyàn ṣe politics. Ọmọ ẹni oníṣèdí bí ẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀ àwọn èmi àdìsọ́ ọmọ aládìkún Tinubu lè ní support gbogbo òdílé mi àtàwọn tó nífẹ̀ẹ́ mi. Àwa ọ̀dẹ̀ ní lajú wálẹ̀ kẹ wá sọ pé torí pé Tinubu jẹ́ Yorùbá, wèrè bẹ́ẹ̀ ń ṣe lù yẹn mọ̀ sí mbẹ̀ ẹ lè gbé wèrè wọlé Yorùbá ń bí. Àwa ò ní gbà fún yà máa attack yín.
A máa bá ń jà gan.
Ẹ mọ̀ ṣe wàhálà ń gbòòrò. Wọ́n tó bá ṣe wàhálà ń gbòòrò, ọ̀rọ̀ own èyí dá sí o. Ṣùgbọ́n nu forest, inú reserve wa bẹ́ẹ̀ ni ẹ bá bá ń bẹ̀.
Wá. Ẹ̀dọ̀.
Sínú reserve wa, ẹ wá ń dúwa gbé, ẹ wá ń kó wa lọ́nà fún ẹ̀ dúwa lọ́nà ó ti tó báyìí. Ẹ lọ́nà tó fún dé yìí, kí la máa ṣètò letter headed everything bẹ́ẹ̀ sì kọ lẹ́tà àwọn lọ́ọ̀yà ọba yìí, Àwọn coordinators yìí, ẹ gbọ́dọ̀ àrèjì lọ́ọ̀yà kọ̀ọ̀kan ní state yìí, state command kọ̀ọ̀kan máa ní lọ́ọ̀yà.
Àwọn coordinators.
Wọ́n bá yín ṣètò lẹ́tà yẹn bẹ́ẹ̀ sì ṣe ẹ fún governor yìí. Ẹ bá dẹ̀ ti fẹ́ mu lọ, ẹ pè mí, màá connect mẹ́rin tí ó mú yín tí ó fi dọ́wọ́ governor. Èyí yóò mọ̀ bẹ́ẹ̀ sì máa dọ́dọ̀ àwọn kábíyèsí. Tẹ bá ti mú lọ, ẹ pè mí, lọ́ọ̀yà tẹ̀lé yín, ẹ mú lọ sọ́dọ̀ director of SS, ẹ mú lọ sọ́dọ̀ commissioner of police tí tí ń sìn, so wọ́n lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ mú lọ sí ọ̀dọ̀ GOC state yín, sọ́jà lè mọ̀ pé yes, àwọn ọ̀rọ̀ ẹkùn fẹ́ wọnú forest.
A lè wà documented.
A lè wà documented láti ṣe ààbò fún àwọn family wọn. Àwọn àgbẹ̀ ó lè mọ lówó tó bá fẹ́ dáko mọ́ ọ̀bọ̀ ń gbòòrò kó nu reserve wa. Kìnìún àtẹrin àtẹranko ní gbénu reserve. Ẹ wá wọnú reserve tiwa, ẹ̀ ń dà wá láàmú, ẹ̀ ń jí wa gbé. Ajá ò ní dógbò ẹkùn láéláé. Iṣẹ́ ta fẹ́ ṣe yìí, ẹ jẹ́ ká ṣe tọkàntọkàn ní o. Ẹ mọ̀ jẹ́ àfi lọ pé lágbájá ti sẹ̀mí tẹ́lẹ̀, ẹ ọmọ sọ̀kọ ìwé ẹkùn ní lọ́ka mọ́lẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ o. Ẹ nìkan ti ṣe kíní kan, wọ́n dẹrú ẹ wo ọlọ́wà lọ mọ̀ gbogbo wa kọ́ líle lógbogbo torí ẹkùn ní lọ́ndàlẹ́ ọlọ́tìrú wèrè ní ẹnu ìyá wọ́n sì rú kaba yẹn sọ. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún wa, ọ̀rọ̀ yẹn dàrú. Ọlọ́run ẹ dẹ́ ẹ lọ sọ́dọ̀ àwọn àlùfáà ńláńlá, wọ́n ṣàdúrà fún yín. Ọlọ́run náà, ẹ lọ́dọ̀ àwọn pásítọ̀, wọ́n ṣètò. Ẹ lọ́dọ̀ àwọn bàbá wa oníṣẹ̀ṣe tó ń níbílẹ̀ lọ́wọ́, ojú bọ̀rọ̀ sí gbọmọ lọ́wọ́ èkó ṣe déédéé o.
Ọ̀kà kẹbọ tí kagún láyà.
Èmi ni Èmi ò ní tì í sẹ́nu ìjà.
Irú ẹkùn.
Ẹ nígbàgbọ́ pé mo wà pẹ̀lú yín. Èmi ni màá dé tábà ti ṣe bó tí mo tábà ti kọ́ lẹ́tà yẹn, èmi ni màá mọ, èmi ní kọ́kọ́ mọ lídìí wọn ní rìsáàfù yẹn fúnra ara mi. Táyé ò rí pé mi mo lídìí yín, kì í ṣe mo tì í síwájú tó tì í sìn.
100.
Aṣáájú ogun ọ̀gbọ́dọ̀ kẹ́yìn ogun. Èmi ò ní tì í síwájú, ẹ máa wà pẹ̀lú àjọ lọ ní Ọlọ́run tó bàjẹ́ fún gbogbo wa.
Àṣẹ.
Gbogbo àwọn tó bá wá láti Kwara, gbogbo state kọ̀ọ̀kan, kí la máa bá yín sọ̀rọ̀ bí gbogbo ètò yẹn ṣe máa lọ. Kò nídìí pé enough is enough báyìí.
Alápàájí, alápàájí.
Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, irú ẹkùn tí Ọlọ́run gbà wọ́ bàbá wa olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho ṣà tọ́lọ́run gbọ́wọ́ wọn gbé kalẹ̀, irú ẹkùn la pé o. Ẹ o, àwọn tí Ọ̀yọ́ chapter, àwọn leléyìí, àwọn ni wọ́n wà ń bí lọ́wọ́lọ́wọ́. Rẹ́rẹ́ ti rú o, rẹ́rẹ́ ti rú kóńdó lórí ọmọ aláìgbọràn. Bàbá wa, ẹ ó yá, ẹ bá wa sọ̀rọ̀ sókè. Ẹ dúpẹ́ lọ́wọ́ olóyè, ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu, ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa pátápátá.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọba Bọ́lá Ahmed Tinubu. Àwọn dúpẹ́ lọ́wọ́ olúwa mi, olóyè Májàsọ́lá Ìgbòho, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe àti ìfẹ́ tí wọ́n ní sí ìran Yorùbá, lórí pé kí àwọn ọmọ kóòtù òjìrì ká lè gbé ìgbé ayé ìrọ̀rùn, ìgbé ayé àlàáfíà, ló bí ẹgbẹ́ tí ọba Májàsọ́lá Ìgbòho wọ́n gbé jáde sí àkúrò ẹ̀, orúkọ ẹ̀ ní Ìlú Ẹkùn.
Kò ṣe fi lájá lọ́wọ́.
Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State.
Kò ní bàjẹ́ ẹ̀hẹ́n.
Gbogbo ohun tó bá kù pátápátá, gbogbo àwọn tó di, gbogbo àwọn commanders tó di local government kọ̀ọ̀kan mú, gbogbo wa máa gbọ́ update lórí ẹ̀ tó bá ti yá.
Ẹ ṣe.
Ọmọ Yorùbá ṣọ́ ń count báyìí? Ok, ó ti ń count, ó ti ń count. Ẹ rà sà. Òòṣà. Ọlọ́run.
Kò gbọ́dọ̀ kúdà.
Ẹ sún mẹ́yìn sá. Ẹ jọ̀ọ́, ẹ sún mẹ́yìn, ẹ jọ̀ọ́. Come here, come here. Jọ ẹ bọ́ sí. Ọwọ́ yín hàn bẹ́ẹ̀, ẹ sún mẹ́yìn, ẹ jọ̀ọ́.
Ní 25 May 2026, mo dúpẹ́ lọ gbogbo àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn tá a jẹ́ warriors káàkiri state kọ̀ọ̀kan. Ọlọ́run ìjọba àjẹkùn.
Yáà, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, níbikíbi yòówù tẹ́ ti wò mí káàkiri àgbá ńlá ayé. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kóyún inú, mo káṣẹ́ ẹ̀bí ọmọlúkà yín rèé. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé wàrà bí eji ìyálẹ̀ ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tẹ́ bá wo ìrìn tí mo rìn lénìí, tẹ́ bá wo ibi tí mo wà, ẹ́ rí i pé ilé olóyè Sunday Adéyẹmọ ni mo wà lọ́wọ́lọ́wọ́. Lẹ́yìn tí mo bá ṣe gbogbo atótónu tí mo fẹ́ ṣe tán, màá tún wá gbé fídíò kan jáde tí ẹ tún máa wò, tí olóyè tó ti ṣe kíni, tó ti sọ̀rọ̀. Èmi wà ń bẹ̀ ẹ, ó ṣojú mi kò rò ó, kì í ṣe pé wọ́n fi pàtàn fún mi. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ o, iṣẹ́ ti dé. Ọmọ aláṣẹ jẹ owó rèé, ọmọ aláṣẹ là. Irú ẹkùn ó ti di ọmọ, ó ti àti kó jáde bí ọmọ tuntun. Iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ nípa rẹ̀ nìyẹn. Yorùbá dẹ̀ bọ̀ wọ́n níbi iṣẹ́ ọ̀gbá ti pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́, tẹ́ fẹ́ darapọ̀ mọ́ ìrù ẹkùn, pàápàá jùlọ nípínlẹ̀ Ondo, ẹ kàn sí wa, á darí yín sí appropriate quarters, ibi tó bá yẹ kẹ́ ẹ lọ, á darí yín síbẹ̀. Nọ́mbà mi òun lẹ̀ ń wò lójú fọ́nrán tó wà lójú fọ́nrán yìí. Tẹ́ bá ti pe nọ́mbà yẹn tàbí kẹ́ ẹ send message síbẹ̀, a máa darí yín, àtọ́ yín sọ́nà bó ṣe yẹ kẹ́ ẹ rin ìrìn náà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé ìlú le, nǹkan nira. Àwọn kan dẹ̀ kóra wọn jọ, wọ́n sọ pé ilẹ̀ Yorùbá, wọ́n ní àjogúnbá àwọn ní, wọ́n ní àlá kan ló jogún ẹ̀ fáwọn, àwọn dẹ̀ fẹ́ gbà, àwọn fẹ́ take over. Ọlọ́run ò ní gbà, torí pé kí ni? Ọlọ́run ló jogún ilẹ̀ yìí fún wa. Ọlọ́run ló sọ pé ilẹ̀ yìí ti wa ní. Òun ló sọ pé ká má bẹ̀rù, ká má fòyà. Ó ní ẹ gbà, mo fún yín gẹ́gẹ́ bí nǹkan ìní. Kí ló wá ṣàwọn ọmọ Yorùbá? Kí la wá fọwọ́ lẹ́rán fún? Ìdí tí mo fi ń ṣe fídíò yìí ó pọ̀, ṣùgbọ́n ẹ rí pé ibi tí mo wà yìí, kò sí àyè rẹpẹtẹ fún mi láti sọ̀rọ̀, tó ráwọn èèyàn ń pe Ọmọlúkà lọ́tún lósì bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí n darapọ̀ mọ́ wọn níbi tí wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ wo, ṣe ti rí àwọn èrò lọ́hùn lóríṣiríṣi? Ẹ ti rí wọn, gbogbo àwọn tí wọ́n wá sọ̀dọ̀ bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ lónìí nìyẹn, láti ṣe kéne, láti wá kó ìrù ẹkùn, láti kó jáde gẹ́gẹ́ bí kéne o, gẹ́gẹ́ bí security network tuntun. Ẹ tún gbọ́, mo tún sọ o, ìrù ẹkùn tí ò ṣe fi lájá lọ́wọ́ ni o. O kì í ṣe ìjà ẹkùn o, kì í ṣe ìjà ẹkùn o. Ìrù ẹkùn Ẹ pè mí, ẹ béèrè Ìrù Ẹkùn. Ẹ láì fi àkókò wa, láì fi ṣòfò, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, mo ti sọ pé bí ìrìn àjò náà bó ṣe ń lọ, a ti pinnu. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ẹ ti ṣetán nínú ọkàn yín, tí inú yín ò dẹ̀ dùn sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí tó ń lọ, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká jọ darapọ̀, ká flush àwọn wèrè, ká flush wọn jáde kúrò lórí ilẹ̀ wa. Àwọn ò sọ pé kí nǹkan má bàjẹ́, torí pé kí ni ẹ̀mí ò jọ àwọn lójú. Ibikíbi tí ilẹ̀ bá ṣú bá wọn, tí ikú bá dé, ó parí náà nìyẹn, wọ́n lọ́nu. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, àwa mọ rírì tán pè lẹ́mìí, a mọ rírì tán pè ní ìjọmọnìyàn. Ìyẹn lẹ̀mí ṣe ṣe kókó sí wa. Ṣùgbọ́n àwọn kò sí tó kàn wọ́n. Téèyàn bá dẹ̀ sọ pé kéèyàn fi òkú wèrè sílẹ̀ fún wèrè, kò sí àrà tí wèrè ò lè fòkú ìyá ẹ̀dá o. Ó lè sún jẹ, ó lè yàn ní orí iná, ó lè fi dára, ó lè gé wẹ́lẹ́wẹ́lẹ́ kó máa fi rọrí. Kò sára tí wèrè ò lè fòkú ìyá ẹ̀dá. Àwa la ní gbà, àwa la nílẹ̀, àwa lọ́lọ́run jogún ẹ̀ fún. Ilẹ̀ Yorùbá yìí ti gbogbo wa ni, kò gbọ́dọ̀ bàjẹ́, kò gbọ́dọ̀ túká, kò gbọ́dọ̀ dàrú. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, kì í ṣẹ̀yin ọlọ̀tẹ̀, kì í ṣẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ o, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tí ìran Yorùbá, tọ̀rọ̀ Yorùbá tó ká yín lára, tó jẹ yín lógún, ẹ̀yin gangan ni mò ń ké sí, ẹ̀yin ni mò ń pè, ẹ̀yin ni mò ń bẹ̀ ipe kẹ́ ẹ máa bọ̀, ẹ wá darapọ̀ mọ́ wa nínú ìrìn àjò yìí. Kájọ ṣe kí ni? Kájọ flush àwọn wèrè yìí, ká flush wọn kúrò nínú igbó wa. Kò ní ṣe pé bá a bá ṣiṣẹ́ mi àfi bílẹ̀. Olóyè ti sọ, mo máa play fídíò yẹn fún yín sẹ́ẹ̀. Gbogbo state ilẹ̀ Yorùbá pátápátá ní iṣẹ́ ti bẹ̀rẹ̀, tí ò sí pé wọ́n ní wọ́n ní bẹ̀. Gbogbo state ilẹ̀ Yorùbá pátápátá ní iṣẹ́ yẹn ti máa bẹ̀rẹ̀. Ìwọ ṣáà ti oní nọ́mbà mi, kàn sí nọ́mbà mi, màá darí ẹ̀ síbi tó bá yẹ kó lọ. Àfẹ́ ọ̀mùtí, àfẹ́ amúgbó, àfẹ́ olè tí wàá sọ pé torí pé ó ti jẹ́ Ìrù Ẹkùn wàá lọ bá bẹ̀ jẹ́. Inú mi dùn, olóyè ti sọ ọ̀rọ̀ gidi. Ẹ máa wo fídíò yẹn ń sìn sẹ́ẹ̀. Olóyè ti sọ̀rọ̀. Ìwọ tó bá jẹ́ torí pé ló jẹ́ Ìrù Ẹkùn, o fẹ́ lọ jalè, ẹ o fẹ́ lọ gbẹ̀san ẹni tó ti ṣe ẹ́, o kó àwọn guys oníkan lọ bá ẹ lù nítorí pé o jẹ́ Ìrù Ẹkùn, tàbí mọ́tò rìn, o lọ ń forí mọ́tò, o fi mọ́tò ń gbáyàn, o lọ ń ṣe tó wù ẹ́. Kò sí yẹn o, kò sí rárá rárá. Ohun àkọ́kọ́ tá a gbọ́dọ̀ mú dání nínú ìjà ẹkùn, ìjà tó wà nílẹ̀ Ìrù Ẹkùn ẹgbẹ́ tuntun yìí, òun ni ìjọmọlúàbí, discipline. Ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ìrìn àjò náà. Ihun tí mo tún ṣe fẹ́ tẹnumọ́rọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé ó pẹ́ wọ́n rí, etí wọn ò di, ojú wọn ò dẹ̀ fọ́. Wọ́n rí ìyà tó ń jẹ ọmọ Yorùbá, wọn ò sọ̀rọ̀ o, ṣùgbọ́n wọ́n á tún kóra wọn jọ. Wọ́n kóra wọn jọ, wọ́n ní sẹ́rù Sunday yẹn ló yẹ kán gbéṣẹ́ fún wọn, ò gbọ́dọ̀ gbé fún Sunday. Àti ẹ̀gbọ́n àwọn wèrè kan tó ń kọ, wọ́n tún láwọn ń kọ lẹ́tà, àwọn tí wọn ò ní ẹsẹ̀, tí wọn ò lẹ́sẹ̀ lókè, àwọn ẹgbẹ́ tí ò ní, tí wọn ò fìdí múlẹ̀, ẹgbẹ́ tí wọ́n pààyàn, tí wọn ò lè jáde, tí wọn ò lè sọ̀rọ̀ fún aráàlú. Àwọn Sunday Igboho wá jáde, ó pariwo, àwọn wá ń sọsọkúsọ, wọn wá ń dúdúkúdú lẹ́nu. Kẹ́nẹ́ kan ṣe gbáǹpa kẹ́ẹ̀gbẹ́dọ̀gbẹ́ fún Sunday. Orí yín ti gbálẹ̀, orí yín ò pé. Òye torí yín bá pé ni, ó yẹ kí inú yín máa dùn ni. Ó yẹ kẹ́ ẹ wọ́nà bẹ́ẹ̀ ṣe máa ti olóyè Sunday Igboho lẹ́yìn ni, bá a ṣe máa flush àwọn tó ń jí àwọn èèyàn wa gbé. Níbo jẹ́ pẹ̀lú wọn ò jọ yín lójú, ó lè ní yín, jàkúdà ní yín. Ẹ̀yin tẹ́ pera yín ní ẹgbẹ́ human rights writers, àbí kí lẹ pera yín, àtẹ̀yìn kankan náà tẹ́ kóra jọ, tẹ́ kì í ṣẹgbẹ́, ṣùgbọ́n tẹ́lẹ̀ kóra, tẹ́ sọ̀rọ̀ ya individually ọ̀ àbẹ́ ẹgbẹ́ sí ẹgbẹ́, tẹ́ ń condemn olóyè ọmọdé yẹn, mo rí yín ni ò pé. Níbo jẹ́ pé tó bá ti fún yín lówó, ó ti parí. Tó bá ti lè pè yín sí kọ̀rọ̀ tán, gbówó kan lé yín lọ́wọ́, ẹ bọ̀ sórí afẹ́fẹ́, ẹ máa dúdú kúdú, ẹ máa tata kúta pápápápápápá. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àkẹ́, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin aláìníláárí, ẹ̀yin ìka ènìyàn, níjọ́ tó ti ń pààyàn tán ti ń ṣe, mélòó nu yín ló jáde? Ẹ̀yin human rights ẹ̀ ń pariwo, ẹ̀ mélòó lẹ jáde lẹ jà fún ìran ọmọ Yorùbá rí? Ẹ̀yin ìka, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin arítẹnimọ̀ wí tó jẹ́ pé tara yín nìkan lẹ mọ̀. Ẹ̀ ń ṣera yín ni, ẹ̀ ń ṣera yín ni. Eléyìí ó ti lọ, gbà bẹ́ẹ̀, sọ pé ó ti lọ, lóye ọmọdé ọmọ ti lọ, igbó ó ti lọ, gbà bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ ń ṣera yín. Bàbá wa Tinubu ti fọwọ́ sí i, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti di ọmọ aláṣẹ jẹ, ó ti dé, àwa ti bẹ̀rẹ̀. Irú ẹkùn ni kò ṣe fi lájá lọ́wọ́ láyéláyé. Ẹni tó bá tẹ́rí sí apá lórí, yes, ẹni tó bá tẹ́rí sí apá lórí, iṣẹ́ ti lọ. Ẹ̀yin lẹ ń ṣera yín, ẹ̀yin lẹ máa lùsẹ̀, ẹ̀yin lẹ máa pàdánù, torí ẹ̀yin lọ máa lè ọmọ ìrankíran, àwọn ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, tó jẹ́ pé Fúlàní ló fún ìyá yín lóyún, tẹ́ ẹ lọ gbóyún, tó gbóyún yín lọ fún bàbá yín bẹ́ẹ̀. Ẹ̀yin ìlú irú yín ló kún orí social media tẹ́ ẹ ń sọ̀sọ̀kúsọ kiri. Àwọn mẹ̀kúnnù, àwọn aláìléèyàn, aláìlóhùn, tí wọn ò lóhùn ẹnu, tíjọba ò gbóhùn wọn, wọ́n wà ńlẹ̀ kákàkiri tí Fúlàní fìyà ń jẹ wọ́n, Tí Fúlàní ìjọ tí Sunday Igboho ti ń pariwo yín pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, tó bá yẹ pé yín ìwọ̀nyí tẹ tì lẹ́yìn, tẹ fún ní backup, tẹ fún ní support, ṣó ṣeé ṣe káwọn Fúlàní yẹn kan wọ school débi tó ti kó àwọn tíṣà, débi tó ti ń bẹ́ orí odindi tíṣà, tíṣà tó lọ́mọ sílé, tó níyàwó sílé, ṣùgbọ́n torí pé kò sí ní tó jẹ́, kò jẹ́ èèyàn, ó ń tiraka, ó ń wọ́ọ̀zù, ó ń ṣiṣẹ́ ìjọba, iṣẹ́ tó jẹ́ pé tóṣù bá parí, kò lè tẹ́wọ́ báyìí kó sọ pé òun gba 300,000, 300,000, kò lè sọ pé òun tẹ́wọ́ gbà. Ó ń ṣe torí kó lè jẹ, kíyàwó lè jẹ, kọ́mọ lè jẹ. Síbẹ̀síbẹ̀, ó lọ pàdé ikú nítorí kó lè tún ayé àwọn kan ṣe. Ẹ̀yin kan dẹ̀ dúró síbì kan, ẹ̀ ń sọ̀sọ́kúsọ, ẹni Sunday Igboho ká má gbéṣẹ́ yẹn fún, ká má ṣe kinní kan. Orí yín ti gbálẹ̀, orí yín ó ti gbálẹ̀. Ọlọ́run máa bí gbogbo yín. Alálẹ̀ ilẹ̀ Yorùbá, ó máa bá yín jà. Ìṣẹ̀dá ìran ọmọ káàárọ̀ ojíire, ó máa kọjú ìjà sí yín. Ẹ̀yin tẹ́ dìde ogun sí ìran Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ lè ṣiṣẹ́ yìí o, ẹ̀ lè ṣe é, ó lè ní yín. Ọmọdé yẹn mọ̀ ṣèbí kò gba 10 kọ́bọ̀ báyìí ṣé ń gbá, ṣèbí kò gbà, kò gbowó. Oníṣẹ́ ti bẹ̀rẹ̀ nígbà tí president ti fọwọ́ sí ẹ, kò sí ní ta dúró de bàbá mi, ẹja bẹ̀rẹ̀ ẹsẹ̀, iṣẹ́ sì ti bẹ̀rẹ̀ mu bọ̀bó jẹ̀yìn. Ẹ mọ̀ pé ẹ mówó wá, ẹ mówó wá ká ìra mọ́sìnì, ẹ mówó wá ká ìra mọ́tò, ẹ mówó wá ká ìra ẹnu pléènì, ẹ mówó wá ká fira gbá, ká fira wo. Ẹ̀yin olórí burúkú dédé, anúmọ̀dárò, aláìlérò, aláìmara, ìkà, ìkà. Irú ẹkùn ti bẹ̀rẹ̀, kò sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe. We have started, àti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kò sí ẹni bá kọjá yìí ẹ̀, igi adún lórí ẹ̀ gbáì. Ẹni wú ẹ̀ tá a bá wà ń sìn yìí, a ti sọ, a ní bàbá kan wò, bàbá àgbà tó mọ iyì ọmọ, Tinubu bàbá wa o, bàbá àrà tó mọ iyì ọ, Sunday Ìgbòho bàbá wa, bàbá àrà tó mọ iyì, Ọ̀nìrìṣà bàbá wa o, bàbá àrà tó mọ iyì, Olúgbọ́n bàbá wa, bàbá àrà tó mọ iyì ọ, Olúbàdàn bàbá wa, bàbá àrà tó mọ iyì ọmọ, Ọlọ́wọ̀ bàbá wa o, bàbá àrà tó mọ iyì, Olúbàkà ọkà bàbá wa, bàbá àrà tó mọ iyì ọmọ. Wọn ní bàbá kan, bàbá àrà tó mọ iyì ọmọ, a ní bàbá nígbẹ́jọ́. Ẹ ṣé rí ní tí mo fẹ́ kí ẹ mọ̀? Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, olóyè ti sọ nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọlọ́gbọ́n èèyàn ní Sunday ọmọ Adéyẹmọ, Ọlọ́run, ọlọ́gbọ́n èèyàn ni. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, àfọmọdé bọ̀ ọ́, òótọ́ dẹ̀ ni, àfọmọdé bọ̀. Àwọn tó yẹ ká kọ́kọ́ lọ bá, ká ṣèpàdé pẹ̀lú wọn, ká bá wọn sọ̀rọ̀, gbogbo wọn la kọ́kọ́ bínú sí, a bá wọn jà. Ìjà tá a dẹ̀ jàdó kì í ṣe lórí ẹ̀bí wa. Ẹni tá a nà lára ń ta àwa ni wọ́n nà, àwa náà fìyà ń jẹ, òun lára ṣe ń ta wá ń gbà yẹn tá a fi jà. Ṣùgbọ́n òye òye wa, nítorí àfọmọdé sí, gẹ́gẹ́ bó lóye ṣe sọ, àfọmọdé bọ̀, àlọ́ ń bá wọn jà, à ń bínú, à ń ṣe gbẹdẹgbẹdẹgbẹdẹ. Ṣùgbọ́n gbà tó yẹ wá yé wa ń ṣe ta padà wálé, ṣé kò lójú? Iṣẹ́ ti bẹ̀rẹ̀, irú ẹkùn ti dé, irú ẹkùn ní kò ṣe é fi lájà lọ́wọ́. Ẹ lọ sẹ́ńpẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Mo máa gbé fídíò ibi tó lóye ti sọ̀rọ̀, máa gbé jáde fún yín sí, ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ gbọ́ ohun tí Sunday Igboho fúnra rẹ̀ tó sọ. Kí n tó wá máa lọ, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin ìkà, ẹ̀yin abatẹnijẹ́, ẹ lọ jáwọ́. Kò sí ní tí Sunday Igboho gbà lọ́wọ́ yín. Ṣé bí compound Sunday Igboho rèé, ọkọ̀ ló kún. Ẹ mọ̀ pé eléyìí òun ṣe olóṣì ènìyàn. Look at it, ẹ wò, ṣé bí compound rèé? Ẹ wọkọ̀, ẹ wọkọ̀, ẹ wọkọ̀ náà. Ṣé eléyìí wá jọ pé ó jọ pé olóṣì lẹni tẹ́ ń wò yìí? Ṣé eléyìí jọ olóṣì ni? Ẹ wọkọ̀, ẹ wọkọ̀, ẹ wọlé, ẹ wọkọ̀. Ẹ ìkan nínú ilé bíi 50, ilé bíi mélòó kan tọ́lọ́run ṣe fún àwọn olóyè, òun lẹ rí wọ̀nyí. Ṣé eléyìí ó jọ ẹni tẹ́bi ń pa lójú yín? Ẹ wọkọ̀, ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ wọkọ̀, ẹ wọkọ̀, ẹ bá mi wọkọ̀, ẹ wọkọ̀, ẹ wọkọ̀. Ṣé bí ń pa olóyè Sunday ọmọdé yẹn mọ́ ní ebi ò pa Sunday, ìyà ò jẹ́ ká má ní bóyá ẹ owó wọn ló ń wá, ẹ fẹ́ gbọ́gbọ́n gbowó ni. Ẹ̀yin tẹ́ bá ń sọ bẹ́ẹ̀, ẹ̀ ń tanra yín jẹ ní. Lóòótọ́, kò sẹ́ni tí ò ń wá owó, kò sẹ́ni tó wó ń tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, aláàánú mẹ̀kúnnù lọ́kàn jura lọ. Sunday Igboho láàánú mẹ̀kúnnù lọ́kàn ló ṣe ń ja gbogbo ìjà yìí, òun ló ṣe ń ja gbogbo ìjà. Ó ṣe pé tó bá fẹ́ gbowó lọ́nà míì, á gbà á. Ó lè kò tiẹ̀ ní gbégbá ọ̀nà Yorùbá Nation. Ẹ mọ àlàyé yìí ni tẹ́ bá mọ, ẹ mọ̀ pé kì í ṣe bí ló ń pa á. Gbogbo ọkọ̀ tẹ́ ń wò pápátá wọ̀nyí, ẹ̀yin gan fúnra yín wò. Èwo lọ́kọ̀ ₦50 million nínú ẹ̀? Ẹ wò fúnra yín. Èwo ni ọkọ̀ tó jẹ́ 50 million nínú àwọn mọ́tò wọ̀nyí? Ẹ wò fúnra ara yín, ẹ wo ọkọ̀, ẹ wò. Á ẹ já sóòótọ́ síbi tóòtọ́ wà. Ẹni tọ́lọ́run ti kẹ́ ni. Kò sáwọn mẹ́rin ní Nàìjíríà. Gbogbo wọn yìí tó wà ní Canada wà ní Canada, tó wà ní Germany wà ní Germany, tó ń jayé ọlọ́ba, tó ń gbádùn ayé wọn níbẹ̀. Síbẹ̀síbẹ̀, yín kàn kóra jẹ kàn dẹ́mu ẹ̀.
Àti wọ́n tó lé jẹ́ kínní kan tó jẹ́ pé mọ́tò kan ṣoṣo ló ń gùn kiri tó ò ní ju ẹyọ kan lọ. So ọmọ Adéyẹmọ níṣẹ́ lọ́wọ́, ní business ẹ̀ tó ń ṣe, ẹ fi lẹ̀. Aláàánú mẹ̀kú, gbogbo mẹ̀kúnnù ẹ̀jẹ̀ yóò ṣẹ́. Ẹ yé condemn, ẹ yé bàjẹ́. Ẹni if you can't beat them, you join them. Ẹ ti lélelele, ẹ rí bá, ẹ darapọ̀ mọ́, ẹ join yẹn, ẹ pé ẹ gbé tìjú kúrò. Ẹ ló Sunday, ẹ ló Ìgbòho, ya báyìí ní báyìí báyìí báyìí, kẹ̀dẹ̀ jọ join, kẹjọ ṣiṣẹ́, kíṣẹ́ dẹ̀ tẹ̀síwájú, ká lè gbalẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn. Kàkà kẹ́sẹ̀ gbogbo wọn yẹn, ẹnu ìbàjẹ́ lẹ̀ ní kiri kò sí. And I want you people to know that there is no perfect person in this world. Even the very first man tọ́lọ́run create, Ádámù, ìwé mímọ́ tá a gbàgbọ́ nínú àti Bible àti Kùránì tẹ́ ń gbé, ó sọ yí pé Ádámù pàpà ṣàṣìṣe. That is to tell you pé kì í ṣe, is not a perfect person. There is no perfect man, no perfect human in the presence of God. Kò sí. We were born to make mistake. A lè ṣe, a lè ṣe yẹn ń ṣe tuntun. Èèyàn ni wá. Ṣé mo mọ́ níwájú Ọlọ́run? Ìwọ tó ń condemn yẹn, ṣé o mọ́ níwájú Ọlọ́run? Ṣé o pé níwájú Ọlọ́run? Ó pé. Gbogbo wa pápátá la ṣẹ̀ṣọ́ Ọlọ́run, gbogbo wa la ti ṣe àṣìṣe lọ́nà kan tàbí kejì. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín mọ̀ yìí pé Sunday Igboho sọ pé òun kì í ṣàǹgẹ́lì. Ó sọ lọ́dọ̀ tèmi fúnra mi, mo gbọ́. Ó ní mi ò kì í ṣàǹgẹ́lì, which is true. Ṣùgbọ́n ó láàánú mẹ̀kúnnù lọ́kàn, ó nífẹ̀ẹ́ ìran Yorùbá. Òun lẹ́yìn kan fi sọ pé is a ethnic bigot. Ó ti kórìíra àwọn ẹ̀yà tó kù. Ó ṣe ìbá kórìíra, ìbá sọ jù yẹn lọ, kò lè kórìíra ẹ̀yà tó kù tó èmi Ọmọlúkà má jà, torí pé kí ni ilẹ̀ yìí bó ṣe ranjú mọ́ yín, àtẹ̀yìn Ìgbò, àtẹ̀yìn Fúlàní, gbogbo yín pátá la máa lé lọ. A lè jẹ́ máa bọ̀ láàrin ìlú kẹwàá máa dára tó wù yín. Olóyè ṣáà ti sọ̀rọ̀ oníkẹ́ máa bọ̀ láàrin ìgboro. Paríparí ọ̀rọ̀ mi, ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn l'Ondo State, kàn sí mi pẹ̀lú nọ́mbà tó ń wò lójú fọ́nrán yẹn. Ṣáà send message síbẹ̀. Tí n bá ti rí message yẹn, máa darí ẹ síbi tó yẹ kó o lọ. Máa darí ẹ síbi tó yẹ kó o ti lọ gba fọ́ọ̀mù yẹn tí wàá gbà. Ó dẹ̀ mọ̀ pé tó bá ti rí, tí n bá ti sọ fún ẹ pé báyìí ni, ó yẹ kó mọ̀ pé it's from direct from source mi, láti direct from source mi. Tí n bá ti sọ fún ẹ, kò sí tàǹkàtàǹkà níbẹ̀. Reality lẹ gbọ́ yẹn. So kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Inú ilé olóyè Sunday ọmọdé ọmọ ni mo wà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin olólùfẹ́ wa pápátá tẹ̀ ń wò wá káàkiri àgbà ńlá ayé, níbikíbi yẹ́rù tẹ̀ tí ń wò ó, tẹ̀ tí ń wo Ọmọlúkà, ẹ bá mi pín ètò, ẹ bá mi share ẹ, ẹ share ẹ fọmọdé, ẹ share ẹ fúngbà, ẹ share ẹ fọkùnrin, ẹ share ẹ fúnbìnrin. Ẹ jẹ́ kó rìn kí àwọn èèyàn wa lè gbọ́, kéku ilé kó lè gbọ́, kó lè sọ fún tòkó pé kí ni o, ìrù ẹkùn kò ṣeé fi lájà lọ́wọ́ o, ìrù ẹkùn kò ṣeé fi lájà lọ́wọ́. Ó yá, ẹ jẹ́ ká wo fídíò ibi tó lóye Sunday ọmọ Adéyẹmọ tó ti sọ̀rọ̀. Má lọ o, dúró kó wo fídíò, kó gbóhùn olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ó yá, ẹ bá ń gbé sí.